Tọ́ṣọ̀ mi kí n tó sọ̀rọ̀ jáde. Rárá o, kò sẹ́nikẹ́ni nínú ọlọ́pàá tó fọwọ́ kàn mí, kò sẹ́nikẹ́ni nínú wọn tó wá bá mi ní ibi tí mo wà tó ń tọ́ṣọ̀ pé jẹ́wọ́ sọ̀kan àbí tó ń pè gbà gbàyè báyìí kò lè kúrò kó tó bá di sọ̀kan báyìí báyìí. Kò sẹ́nikẹ́ni nínú wọn sà.
Ṣé tó ẹ bá ń bilẹ̀ pé ṣé tòótọ́ ni mò ń lọ bu omi Ọ̀ṣun fáwọn èèyàn tí mo fi ń po tíì?
Rárá sá o, rárá sá o, rárá sá o. Rárá sá o.
Ṣé tòótọ́ ni mò ń wẹ̀ tí mò ń dán omi ìwẹ̀ mọ́ tíì?
Rárá sá o, rárá sá o.
Number 3, ṣé tòótọ́, torí àwọn tí wọ́n jẹ́ ọmọ ìjọ ni, ṣé tòótọ́ onímọ̀ máa ń mú màálù méjì méjì lọ sí Ìlógbò?
Rárá sá o.
Sọ̀rọ̀ sókè kí wọ́n gbọ́ o.
Rárá sá o, rárá o.
Dẹ̀ kí ló wá líìdì ẹ débi pé nǹkan tí wọ́n iṣẹ́ tí wọ́n gbé rán ẹ tó lọ jẹ́ ẹ débi pé òun fi ń ṣe ẹ CD? Aṣáà nìkan tó rò débẹ̀.
Ẹ má ìṣe ni sà. Kí Ọlọ́run wọn kàn pẹ̀lú, torí mo ti ṣẹ̀sìn wọn, mo ti ṣẹ̀sìn Ọlọ́run wọn, torí mo àkọ́kọ́ láì tí ì fọwọ́ kàn mí mo ti rí ìbínú Ọlọ́run lọ́tọ̀, torí bí ìnáwó ní ègbé ní fẹ́ni tó ń kọ̀sẹ̀ tọwọ́ ẹ̀wà, torí mo ti ṣẹ̀sìn wọn.
So wọn ò gbé, wọn ò ní kó pààyàn fún wọn.
Rárá sá o.
Ẹ̀ẹ́dẹ̀ pàdé rí.
Rárá sá o, kò sẹ́nikẹ́ni tó wá bá mi pé sọ nǹkan báyìí, sọ nǹkan báyìí. Rárá o, rárá sá o.
Ẹ jọ̀ọ́, ẹ tún sọ fún wa kí ló orúkọ yín, full name yín o.
Orúkọ mi Festus Emmanuel, aka Smart for Jesus.
Ọmọ ibo ni ẹ o?
Ọmọkútọ́nu.
Ibo lẹ ń gbé?
Ibo ló ń gbé gangan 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 lórí?
Mi ò nílé, mo sọ lẹ́ẹ̀kan, mi ò nílé ọ̀kan lẹ́kọ̀ọ́. Di àkókò bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, mò ń sùn káàkiri bí ẹyẹ ni. Mo máa sọ pé mo nílé pé òkè kí n mọ́ àwọn ọlọ́pàá lọ sí ẹ̀ pé ibi báyìí nílé mi lẹ́kọ̀ọ́, màá kọ́ dà wọ́n láàmú. Ìgbà míì mo lè sùn Prayer City, ìgbà míì mo lè sùn MFM tàbí Redeem, tàbí kí n lọ sórí òkè, torí máa parọ́ pé òkè mo mọ̀ ẹ́ pé nǹkan báyìí wọ́n gbó báyìí fún mi.
It's not official.
Máa lọ́wọ́ kí mo ti rẹ̀ wọ́n ti fún mi ní owó, mo parọ́ mọ́ wọn ní sà. Rárá sà, mo láti sọ òtítọ́.
Ó sọ̀rọ̀ kan nínú CD yẹn wípé òun lè confront mi tí òun bá rí mi pé Akíndé ti kú, Elijah Àjànàkú ti kú, àbí?
Ṣé o mọ̀ wọ́n ṣíwájú àsìkò yìí?
Mo lè sọ lẹ́ẹ̀kan sà
Wòlíì Samson Olúwamọ́dẹdé Síwájú àsìkò yìí?
pé rárá sà. Rárá sà.
Ẹ pàdé rí?
Rárá sà o.
Ó kàn déédéé rò ní ọkàn ẹ pé ìsókè ẹni báyìí jẹ́ á ba orúkọ ẹ̀jẹ̀ ká ba ìjọ ẹ̀jẹ̀.
Rárá sà o.